Well, we're out again. Heathrow Airport, T2, KOIKI MEDIA, heading out again to Africa, where we're going to be continuing with our campaign and our quest to Yoruba Nation, self-determination, and that is how it is. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé lóko, a kú palẹ̀mọ́. Mo kí Professor Adebanji Akintoye, the leader of the Yoruba self-determination. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé gẹ́gẹ́ bí ìṣe wa, òun náà ni a máa ń sọ fún gbogbo ara wa pé àfi tá a bá gbára wa sílẹ̀, kò sẹ́nì kankan tó máa gbà wá sílẹ̀. Àwa la gbọ́dọ̀ gbára wa sílẹ̀. A dẹ̀ gbọ́dọ̀ gbára wa sílẹ̀ ní kíákíá tí kò gbọ́dọ̀ pẹ́ mọ́, torí pé kí ni, àjọṣepọ̀ wa àti àwọn tó ń pè ní Fúlàní, ó ti tó gẹ́. A gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà as quickly as possible and as swiftly. We'll be giving you more updates along the line, but my name is KOIKI MEDIA, bringing the world closer to your doorsteps.